Ètò Star Radio UK òun náà ni a wà ní 27th of September 2023, aago 7:30 ní ó ṣẹ̀lù. A gbọ́ pé ó ní àwọn lọ sí United Nations tí wọ́n ń pè ní General Assembly. Ó jáde, ó dẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde fún gbogbo ọmọ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀gbá gbọ́. Mo fẹ́ fi dá gbogbo wa lójú pé kò síbì kankan tí ẹ̀rí ń bẹ pẹ̀lú document pé Dúpẹ́ Onítìrí tí gbogbo yín mọ̀ sí Dúpẹ́ Onítìrí onírọ́, pé ó rányàn lọ sí United Nations General Assembly. Wọ́n rán nìkankan lọ sí United Nations General Assembly. The 78th General Assembly ni mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí. A sọ̀rọ̀ pé èèyàn lọ fún any other event tí wọ́n participate nínú ẹ̀, nítorí pé United Nations tẹ́ ń rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ event ni wọ́n ń ṣe nínú ẹ̀. Àmọ́ èyí tí wọ́n fi ń pe gbogbo àwùjọ, gbogbo ẹgbẹ́ ìlú kọ̀ọ̀kan àti adarí wọn, a rò pé àríbì kankan níbẹ̀ tí àwọn tí wọ́n ní àwọn lọ jẹ́ṣẹ́ fún Dúpẹ́ Onítìrí tó náà ń declare Yorùbá Nation, ìyẹn ní ọdún tó kọjá lọ lọ́hùn tó ń pè ní òmìnira 2022. Ara àwọn irọ́ tí ọkọ ẹ̀ gbé sílẹ̀ kó tó ṣaláìsí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí ọkọ ẹ̀ ṣe kalẹ̀ òun ni a sì ń jèrè ẹ̀ ní Nàìjíríà lénìí. Tí a bá ní ká dẹnumọ́ sí ọ̀rọ̀ ọkọ ẹ̀, ìyẹn Abíọ́lá tó ṣaláìsí, tó ṣe tó kú nígbà tí ó ṣe election, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí irọ́ tí ọkọ ẹ̀ gbé kalẹ̀ òun náà ló ń lọ lọ́nkàn yẹn. Mo wá tún fi ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé gbogbo ìgbà tí ẹ bá ń gbọ́ tí ìjìnlẹ̀, ìyẹn tó ń jẹ́gẹ́ bí ẹni tó ń sọ̀rọ̀ fún Dúpẹ́ Onítìrí, tó ń jáde pé àwọn lọ sí United Nations, kò ń ṣe United Nations General Assembly ni wọ́n lọ. Wọ́n lè lọ United Nations tì míì tí wọ́n ń ṣe program míì, àjiyàn yẹn. Àmọ́ pé the General Assembly tí wọ́n sọ pé wọ́n ń ṣe ní ọdọọdún, tí wọ́n ń pè ní the 78 General Assembly, ìyẹn kọ́ ni wọ́n lọ fún o. Ẹ má jẹ́ kí wọ́n fún yín ní ìtàn pè ní irọ́ láti sọ pé àwọn ti lọ sí United Nations láti máa fi kàjọ yín. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, ètò Star Radio UK òun ni a ti ń sọ eléyìí. A ti gbé Dúpẹ́ wá fúnra rẹ̀, ìyẹn ní ọdún tó lọ lọ́hùn, nígbà tí a rò pé èèyàn gidi ni. A mọ̀ pé kò ń ṣe èèyàn gidi rárá. A mọ̀ pé kò kí ń ṣe èèyàn, torí pé tó bá jẹ́ pé èèyàn ni, a ti rí ní ìwà ẹ̀ àti ìṣe ẹ̀. A ti wá rí i pé ara àwọn tí wọ́n da ìlú rú, ìyẹn ọkọ tiẹ̀ náà, torí pé ọkọ tiẹ̀ wà lára àwọn tó da Nàìjíríà rú tí kò jẹ́ kí bàbá Awólọ́wọ̀ kó lọ síbi tó yẹ kó dé. So gbogbo tí bàbá wa Professor Banji Akíntóyè ń ṣe lọ́wọ́lọ́wọ́, in tí Dúpẹ́ ń ṣe ni pé in tọ́kọ ẹ ti ṣe tẹ́lẹ̀ rí lòun náà fẹ́ gbé ṣe. Àní wá fún láyè. Gbogbo ìgbà tó bá ti ń gbé irọ́ jáde, ó ti di dandan pé àwa máa jáde láti sọ fún gbogbo ọmọ Yorùbá pé irọ́ ló ń bẹ níbẹ̀, kò sí òtítọ́ kankan níbẹ̀. Tó bá jẹ́ pé òtítọ́ ni, ìyẹn tó jẹ́ ìjìnlẹ̀, wọn ò bá sọ fún ìjìnlẹ̀ pé kó lọ represent àwọn ní United Nations General Assembly. Ìjìnlẹ̀ fúnra rẹ̀ kò lè kúrò nínú Turkey, nítorí pé bíyàn bá níwèé, ò lè rìnrìn àjò kankan. Ìyẹn number one. Tí kò bá lè wá rán ìjìnlẹ̀, kí ló dé tí kò rán arákùnrin tó ń pè ní Genie Boy, ìyẹn Black Goat ní Amẹ́ríkà? Ṣèbí Amẹ́ríkà nìyẹn ń gbé. Kí ló dé tí kò jẹ́ pé yẹn ló lọ represent wọn nínú United Nations General Assembly ni mò ń sọ? Mo sọ èyí tí bàbá Fálétí tó jáde tó ń sọ fún yín pé òun lọ sí United Nations. Ẹ sọ fún bàbá Fálétí pé Ọláyọmí Kóìkì ló ń sọ̀rọ̀. Kò ń ṣe United Nations General Assembly lẹ lọ, bàbá. Èmi ò jiyàn pé lọ sí United Nations àbẹ́ẹ̀ lọ, àmọ́ United Nations General Assembly kọ́ lẹ lọ fún. Ìtàn pè ní Universal Declaration of Human Rights 75th annual anniversary lẹ lọ fún. Ó wà lára ọ̀rọ̀ tẹ́ sọ, 75th annual anniversary. Tẹ́ bá gbọ́ fídíò tí Fálétí Stephen, tẹ́ bá lọ sórí LinkedIn, orúkọ ẹ̀ wà níbẹ̀. Gbogbo ètò yẹn làwa ti rí. Irọ́ tó gbé kalẹ̀, o ò lè parọ́ fún gbogbo ọmọ Yorùbá. O sọ lẹ́nu ara ẹ fún rẹ pé o wá represent Onítìrí, kò sẹ́ni tó bẹ argue. Ìwọ náà ló ń ṣe recording fún rẹ, ìwọ náà ló ń record rẹ. Kò síbì kankan nínú United Nations General Assembly tó ti record ìwọ fúnra rẹ. Ìwọ náà ló record rẹ. Ó wá bá àwọn òyìnbó ya picture. Ojoojúmọ́ ni mò ń bá òyìnbó ya picture nílùú òyìnbó. Ó bá lọ síbì kan as a delegate, gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ fún NGO, NGO ló ń ṣiṣẹ́ fún Stephen Faleti.
Mo sọ pé lẹ́ẹ̀kan sí, NGO ló ń ṣiṣẹ́ fún, o ò ṣiṣẹ́ kankan ju pé as an NGO, non-governmental organization, wọ́n lè fún yín ní access pé kẹ́ wá attend irú àwọn event tó lọ fún yẹn. Ìyẹn ò lè wá fi gbé irọ́ kalẹ̀. Event tó dẹ̀ lọ fún, o mọ̀, kò ń ṣe United Nations General Assembly. Ó tún dárúkọ pé o wá gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan tó ń pè ní Progressive. Ṣé Progressive tí ó register as an NGO? Because there's a Progressive kan tí ó register lábẹ́ United Nations tí a ti rí, kò ń ṣe United Nations tí ó ń sọ fún wọ pé kó wá sí General Assembly, but ó lọ gẹ́gẹ́ bí a non-governmental organization tí wọ́n ń pè ní Progressive Association, because ó dárúkọ Progressive, ó dárúkọ òmìnira nígbà tó ń ṣe presentation ẹ̀. Mo wá ń wonder pé kí ló dé tí o omit òmìnira 2022? Ṣé nítorí pé o ò fẹ́ jẹ́ káwọn NGO yẹn mọ̀ pé o tún gbé òmìnira dání? Ìyẹn ló ṣe fẹ́ ṣe tó ń pè ní conflict of interest, nítorí pé nílùú tó wà, ìlú tó lófin ni. Tó bá jẹ́ pé òmìnira 2022 ló torí ẹ̀ lọ fún, ó yẹ kó dárúkọ òmìnira gangan. Kí ló dé tẹ́tí wá ń dárúkọ Progressive? Nítorí pé Progressive People of Yorùbá Land, in tèmi ti lọ check ni confirmation ẹ̀ wà pé it is a registered non-organization ní abẹ́ United Nations. Láwọn oríṣiríṣi NGO ló wà níbẹ̀. Nínú àwọn NGO yẹn, they are 60 ló attend ibi tó ń pè ní Universal Declaration of Human Rights ní ọdún yìí. Nínú àwọn 60 yẹn, 16 ní NGO tó wá láti Nàìjíríà. Lára ìkan náà àwọn NGO tí mo rò pé òun bá ṣiṣẹ́, ìwọ Stephen Faleti, òun ni Progressive People of Yorùbá Land tó ń pè ní Progressive People of Yorùbá Land Worldwide Association. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá lọ síbi tó ń pè ní www.thinkglobal.org. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Fálétí pé ṣáwọn tó ń bá ṣiṣẹ́ nìyẹn kó tó di pé ìrìn àjò Yorùbá Nation dé. Màá fi sílẹ̀ náà. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Tá a bá tún ṣe ń rí information, a máa mú wá fún ẹ̀yin ọmọ Yorùbá. Lẹ́ẹ̀kan sí i, mo dúró pé irọ́ ló ń bẹ níbi pé Dúpẹ́ Onítìrí tó pe rẹ̀ ní aya Abíọ́lá pẹ̀lú àwọn ìjìnlẹ̀ àti àwọn Wálé Àlí, Ayọ̀ Brown àti Queen Shaba àbí Queen B àti gbogbo yín bẹ́ẹ̀ tẹ̀ ń tẹ̀lé wọn. Mo challenge yín pé kò síbì kankan tí evidence fi hàn pé Fálétí tó lọ sí United Nations, ó lọ síbi tó ń pè ní General Assembly, 78 United Nations General Assembly ni mò ń sọ. Mo sọ 75th Universal Declaration of Human Rights in tó dárúkọ nìyẹn. Ó sọ nípa SDG goals. Bẹ́ẹ̀ ni United Nations ní goal tí wọ́n expect Nàìjíríà kó gbọ́dọ̀ ṣe by 2030. Mo rò bóyá bẹ́ẹ̀ Nàìjíríà máa lè ṣe that as well, but tó bá ń sọ̀rọ̀ SDG goals in tí United Nations sọ ni ìyẹn ń ṣe new thing. Ó lọ gẹ́gẹ́ bí delegate kan fún organization kan ni, ó wá lò yẹn láti fi àdẹ̀ mọ́ òmìnira irọ́ tẹ́ gbé dání. Lẹ́ẹ̀kan sí i. Onítìrí the fraudster 419 tó wá sọ fún wa pé òun ti declare Yorùbá Nation, wọ́n rẹ̀ tún bẹ́ẹ̀ nìkan kan dá kó declare. Ẹ̀mí mímọ́ ti gbóhùn declare. Níbo ló declare sí tí kò tẹ̀ lè control local government kan? Ìwọ tó ń gbọ́ wa tó ní wọ́n declare, Nigerian police ló ṣì ń operate ní gbogbo local government. Tó bá ṣẹ̀ gẹ́gẹ́ bí àwọn tó gbé jáde tí ọlọ́pàá ti kó wọ́n wà ní àgọ́ ọlọ́pàá báyìí tí kò tí gbà wọ́n sílẹ̀. Tí o bá ṣẹ̀ lénìí ní ilẹ̀ Yorùbá, ọlọ́pàá Nàìjíríà ló máa mú ẹ, kò ń ṣe ọlọ́pàá òmìnira. Àwọn tó kó jáde ní bíi mẹ́fà tí wọ́n ní àwọn sójà òmìnira, àwọn tó ń lọ fún intersport ni wọ́n, nítorí pé irọ́ tó ń sọ fún yín pé òun ti gba òmìnira tí ẹ wá ní kí bàbá Akíntóyè kó má declare mọ́. Bàbá Akíntóyè ò tí declare Yorùbá Nation, nítorí pé ọ̀jọ̀gbọ́n tó mọ̀ pé tá a bá ti declare, tíyàn bá declare ìlú, ó gbọ́dọ̀ take control ìlú yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Dúpẹ́ Onítìrí mọ̀ bẹ́ẹ̀ pé bó ṣe láti rí nìyẹn. Àmọ́ nítorí pé iṣẹ́ ibi tó ń ṣe, iṣẹ́ inú òkùnkùn tó gbé dání, tó lóun ti gba Yorùbá Nation fáwọn ọmọ Yorùbá lábẹ́ òmìnira. Lákọ̀ọ́kọ́, ó ní gbogbo ọmọ Yorùbá pé kẹ́ lọ máa register fún ibi iṣẹ́. Mò ń béèrè pé láti bí ọdún kan nísìn, Èèyàn mélòó ló ti ríṣẹ́? Ta ló máa employ yín? Ṣé nínú Nàìjíríà system náà ló máa fi employ yín? Ó lóun ti gba òmìnira Yorùbá fún yín gẹ́gẹ́ bí ìlú. Owó wo lẹ fẹ́ máa lò láti fi ṣe ìlú náà? Àbẹ́ rò pé ẹ̀ ní náwó kan sí owó kan? Tí ẹ bá tẹ̀ sọ pé ẹ̀ ní ṣe Nàìjíríà mọ́, ṣèbẹ́ gbọ́dọ̀ ní owó tiyín. Kí ni economic formulation tó fẹ́ gbé jáde? Gbogbo àwọn ọmọ Yorùbá tó ń bẹ nílé tí wọ́n tí gbọ́ Yorùbá Nation, tí wọ́n ń ṣe ìjọba lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí àwọn politician wa, ṣé Dúpẹ́ tó náà ń declare, ṣó máa nà wọ́n lẹ́gba ni, àbó máa gbá nǹkan mọ́ wọn lórí? Ṣó máa sọ fún Sanwó-Olú pé kó kúrò lórí oyè gẹ́gẹ́ bí gómìnà Èkó? Ṣó máa sọ fún Abdulfatai, ìyẹn ti gómìnà Kwara? Ṣó máa sọ fún Yahaya Bello pé èmi ti declare Yorùbá Nation nísìn gẹ́gẹ́ bí òmìnira? Ṣó máa ní kó kúrò lórí oyè? Ṣó máa sọ fún Ṣèyí Mákindé pé kó kúrò lórí oyè? Ṣó máa sọ fún Dàpọ̀ Abíọ́dún pé kó kúrò lórí oyè? Ṣó máa sọ fún Akérédolú pé àwa mọ̀ pé ó rẹ̀ díẹ̀, àmọ́ èmi ti gbòmìnira fún yín, ó gbọ́dọ̀ kúrò lórí oyè? Ṣó máa sọ fún Tèkìtì pé òun ti wà lórí oyè nísìn, ìyẹn gómìnà tìlú Èkìtì Oyèbánjí? Ṣó máa sọ fún Adeleke tó ṣẹ̀ wọlé ní Ọ̀ṣun State pé kó kúrò, kó kó gángbarẹ̀ kúrò? Ẹ gbé yẹ̀wò dáadáa. Lótìtọ́, ó wù wá pé kí Yorùbá Nation ti délé ní, àmọ́ ètò ó gbọ́dọ̀ wáyé. Ètò yẹn ni bàbá Akíntóyè ń tò. Gbogbo àwọn àjàkálẹ̀ virus, àwọn tí wọ́n ń pariwo, ariwo lásán ni wọ́n ń pa. Ariwo kọ́ ni music. Fìrìgbọ̀n kò ṣílẹ̀kùn, ẹni tó bá ní kọ́kọ́rọ́ ló lè ṣí. Bàbá Akíntóyè ló ní kọ́kọ́rọ́ lọ́wọ́, Ìgbòho Òòṣà ló ní kọ́kọ́rọ́ lọ́wọ́, àwọn ni wọ́n lè ṣí ilẹ̀kùn. Gbogbo fìrìgbọ̀n táwọn ń pariwo, wọ́n bí ìjìnlẹ̀ dá kó kúrò ní Turkey láti lọ sílé láti lọ ṣe tí olóyè Ìgbòho ti ṣe. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, wọ́n ò tí ì bí ìjìnlẹ̀ dá àtàwọn tó bí, wọ́n ò tí ì bí wọn dá kó jáde kó lọ dán irú nǹkan tí olóyè dán wò, ìyẹn ní local government ẹ̀ ní o, kò ní láti lọ sí local government míì. Wọ́n ò tí ì bí Jimmy Boy dá kó dán wò, Wálé Àlíwọ̀ bí wọ́n dá kó dán wò. Dán wò ló bí yọ̀kẹ́rẹ́. Tẹ bá ní ẹ fẹ́ dán wò, ẹ máa dán tán ni, nítorí pé ẹ lè dán tí Ìgbòho dán wò nínú Nàìjíríà. Níwọ̀nba tó ṣe, ó ní record tiẹ̀. Lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé òmìnira, ẹ bèèrè lọ́wọ́ ara yín pé inú òmìnira wo lẹ̀ ń tẹ̀lé tọ́nà wọn gba ìjọba fún yín láti ọdún kan, àwọn declare, àmọ́ orí YouTube náà ni gbogbo conversation yẹn mọ́ sí. Wọ́n bá máa ṣàìsùn fún ọjọ́ 6, wọ́n ò tí ì lè dán wò nǹkan tí Ìgbòho ṣe nílẹ̀ Yorùbá lénìí. Lẹ́ẹ̀kan sí i, kò sí kankan tó ń sọ pé wọ́n ti gba ìlú. Irọ́ ni ó wà níbẹ̀, eré ọwọ́ ló ń ṣe. Fìrègbọ̀n sílẹ̀kùn, ẹni bá ní kọ́kọ́rọ́ òun ló lè ṣe. Orí ètò Star Radio UK òun náà la ṣe wà ní aago 8 alẹ́ ó kọjá ìṣẹ́jú 10 díẹ̀ sí ní ètò tèmi ní 27th of September 2023. Wọ́n ò bí Dúpẹ́ da kó wá challenge gbogbo tí mo kà sílẹ̀ yìí. Mo ti gbé wá sórí platform yìí rí. Tó bá fẹ́ dánwò, tó fẹ́ dán tán, kó fún wa láàyè ká wá béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo ìgbà tẹ́ bá rí, inú òkùnkùn ló ti ń bá yín sọ̀rọ̀, torí pé ẹnu ìkùnkùn ni, kò ń ṣe ìmọ́lẹ̀ rárá. Kò bá pé Jésù títí títí dọ̀la pé ẹ̀mí mímọ́ ló rán òun, ẹ̀mí òkùnkùn ló ń bá Dúpẹ́ ṣe. Ẹ̀mí òkùnkùn tó dẹ̀ ń bá ṣe òun lẹ́yìn náà tẹ̀lé. Kò dẹ̀ ń ṣe Dúpẹ́ ló máa kọ́kọ́ ṣe irú ẹ̀. Adolf Hitler ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ṣe jù bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń tẹ̀lé wọn tó rò pé òtítọ́ ló gbé dání, but irọ́ ló ń bẹ níbẹ̀. Dúpẹ́ Kùkùté, 2 by 2, fraudulent omnivirus virus woman. Mo tún sọ pé Ọláyọmí Kóìkí lèmi jẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Kóìkí Media. Orí ètò Star Radio tó rántí pé nígbà tí mo gbé ẹ wá sórí ètò yìí, mo fún ẹ ní access sí Skype wa tó fi wọlé, ìyẹn Skype tèmi gangan. Ṣó mọ̀ pé location kan náà tó ní o wà yẹn, inú location yẹn náà ló ṣe wà? Ó tó bẹ́ẹ̀ ni mo sọ láti jáde lọ sí ibi tí a ti máa rí ẹ gangan, nítorí pé dánwò ló bí yọ̀kẹ́rẹ́, Ìgbòho ló ní kọ́kọ́rọ́. Ó fẹ́ ṣàkóbá fún ni, àmọ́ ilé ọba Elédùmarè ó ń protect Ìgbòho.